Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbẹ́tì.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Bàbá.
Ẹ̀rín wọ̀rọ̀kọ̀.
Àrùn. Ẹ̀fà tí.
Bírò bírò ìró ń bàtà. Mọ̀lánà kàdé.
Bá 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 bá.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Wóò! Ẹ pàtẹ́wọ́.
Ìgbẹ́tì.
Wọ́n ní ìṣẹ́jú 2 yẹn tún kù ìṣẹ́jú 2. Kábíyèsí aláṣẹ Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀. Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀. Lábẹ́ àṣẹ bàbá wa Ọlọ́fin Àdìmúlà. Wọ́n ní káyọ̀gá ló máa ró o. Òkú ewúrẹ́ tí ń fọrùn bí èèyàn. Ee. Ee.
Is the talking drum. Ìgbẹ́tì Cultural Troupe. Check, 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 check.
Ẹ pàtẹ́wọ́.
Òṣè, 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 òṣè.
Ó kù ìṣẹ́jú kan o. Ó kù ìṣẹ́jú kan, ó kù ìṣẹ́jú kan, ó kù ìṣẹ́jú kan.
Òṣè.
Ọ̀tá tó ń dẹmọ sí mi, tó ń dẹmọ sí mi, tó wú lọ, tó wú Ẹ wú lọ, wú bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ.
Lọ. Àforíkà yìí.
Àwọn oríta yìí.
Imperial Majesty.
Túbú, túbú, túbú.
Standing ovation.
Túbú, mú lẹ́ẹ̀kan sí, mú lẹ́ẹ̀kan sí. Mú lẹ́ẹ̀kan sí, mú lẹ́ẹ̀kan sí. Tó dẹ̀mọ́ sí mi, tó wú lọ, tó wú bọ̀. Ọ̀tá tó dẹ̀mọ́ sí mi, tó dẹ̀mọ́ sọ́wọ́, tó wú lọ, tó wú bọ̀. Wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ. Àwọn oríta yìí. Kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ̀ẹ́kùn. Ẹ̀ẹ́dẹ̀sẹ̀ ṣé ò sí? Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ kúrò lọ́nà tó máa gbà kọjá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pa ṣífìlà, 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 ṣífìlà. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Wọn ò gbọ́dọ̀ fọwọ́ bọ̀bọ́ yẹn fọyọ́ létí.
Kábíyèsí Ọ̀nìrìṣà. Kábíyèsí o. Ẹ̀ẹ́kùn.
Wọn ò gbọ́dọ̀ fọwọ́ bọ̀bọ́ yẹn fọyọ́ létí.
Ẹ̀ẹ́kùn. Ẹ̀ẹ́kùn. Òtítì. Arìnkílẹ̀ ẹ̀mí tìtì. Inú Olúwa mi dùn.
Oya,
Oya, oya, oya, oya, oya. Ẹ wá gbé lù yín o. Àbí ká auction ẹ̀. Kí Ajílẹ̀yẹ cultural troupe kó máa múra sílẹ̀.
Actually broke a record. They got a standing ovation.
Kábíyèsí, ẹ ṣé o.
From His Imperial Majesty.
Ẹ ṣé tẹ́ ẹ múnú ọmọ ilẹ̀ Yorùbá dùn.
Àṣà wa ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.